A kí yín o, orúkọ mi ni Ijeoma. Mo máa ń make owó lórí Instagram pẹ̀lú pictures. Ṣé.
Social media jẹ́ nǹkan tó yẹ pé ó ti change life àwọn èèyàn gan, pàápàá jùlọ ní ayé tá wà yìí. Ó change ọ̀pọ̀lọpọ̀ life gan. For example, báwọn tó ń ṣe business, ayé ìgbà kan tó bá ń ṣe business, àti rówó ní business tó ń ṣe gan, wàhálà ni. Àti rí àti make ẹ̀ gan nídìí ẹ̀ gan, wàhálà ni. But láyé tá wà yìí nísìnyí, tó bá ṣe business ẹ̀, ó lè fi sórí social media ẹ̀, ó máa pa owó ẹ̀ ní times two nǹkan tó ṣe náà ni. Ní tèmi o, ó ti yàtọ̀ gidi gan. Ó dẹ̀ help so many people. For example, as an actor, irú iṣẹ́ tèmi ṣe, ká lọ àwọn makeup artist wa. Ayé ìgbà kan, makeup artist á ṣe máa sọ pé òun wá shop, òun gbé bag kan káàkiri. But nísìnyí, láyé tá a wà yìí nísìnyí, with your social media, tó bá dé location, wàá kọ́ máa open ẹ̀, nǹkan tó ti ṣe, nǹkan tó fẹ́ ṣe àti nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. For me, lẹ́ṣì, ó ti change life gan, life àwọn èèyàn gidi gan.
Orúkọ mi ni Ṣọlá Ṣọlágbadé. Social media ṣe wá ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lọ́pọ̀lọpọ̀ tí ò ṣe é sọ tó lẹ́ǹkan. Bóyá èèyàn fẹ́ ra ọjà ni, èèyàn fẹ́ ta ọjà ni, tó bá wá sórí social media, ó máa rí tà. Ó fẹ́ ra aṣọ ni, ó fẹ́ ta aṣọ ni, tó bá fẹ́ àwọn platforms tí ẹ wà tó jẹ́ pé báàgì ni o, àwọn nǹkan ẹ̀ṣọ́ tóbìnrin lò, tọkùnrin lò, nǹkan ọmọdé, ẹ fẹ́ ra trolley ọmọ, ẹ fẹ́ ra nǹkan ọmọ, ẹ fẹ́ ra feeder, ẹ fẹ́ ra gbogbo nǹkan kí nǹkan nípa, ẹ fẹ́ jẹun, tẹ bá tẹ́ pọ́njẹ lẹ bá ń tà, tẹ bá gbọ́ sórí social media, mò ń tà àmàlà gbogbo náà, ẹ máa mò ń tà ara àwọn oríṣiríṣi tí mo fẹ́ dárúkọ. Tẹ pé tẹ bá ti make order, ó máa gbé wá fún yín níbikíbi tẹ bá wà. Social media yìí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láǹfààní táwọn èèyàn bá lè mọ, táwọn èèyàn bá lè utilize opportunity yẹn.
Àwọn èèyàn believe pé lóde ní àwọn social media ò help wa, but èmi fẹ́ yẹ kí gbogbo èèyàn mọ̀ pé social media help wa gan ní ọ̀nà tó pọ̀, nípa bí a ṣe ń tajà, bí a ṣe ń rà tá à ń tà. Even àwọn eléré orí ìtàgé tí a mọ̀ sí àwọn fíìmù ń sìn, àwọn tó ń ṣe fíìmù, tẹ́ bá rí wọn lórí social media, ẹ máa rí pé ibẹ̀ láti ń wo most of the films. Lórí social media láti ń wò ó sìn because piracy ti pọ̀ jù. And àwa náà tá à ń ṣiṣẹ́ ní club, without social media náà, àwa náà kò sí nǹkan tá a lè dá ṣe. Social media ló ti máa mọ nǹkan tá à ń tà, nǹkan tá à ń rà, ibi tá à ń lọ àti ibi tá a ti ń bọ̀. So ẹnikẹ́ni tó bá ní social media ò kò really help wa ní ìlú yìí, irọ́ ni o.
Ah, orúkọ mi ni Demola Àfọ̀njá. Ah, a lè pariwo lórí social media. Facebook wà, Instagram wà, Snapchat wà, WhatsApp tún wà. Ah, ó dáa gan.
A kí yín, orúkọ mi ni Àdọ́rà. Mo lọ make owó lórí Instagram àti Facebook. Ẹ ṣé o.
A kí yín o, orúkọ mi ni Emperor Hotface. Mi fẹ́ sọ̀rọ̀ nípa ìgbé ayé social media àti tẹ́lẹ̀ àti ti ayé òde òní. Mo rí i pé láyé ti tẹ́lẹ̀, social media kò fi bẹ́ẹ̀, kò tiẹ̀ sí, and the way báwọn èèyàn ṣe interact lórí pé ká ṣe káràkátà ọjà kò fi bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́gẹ́. But láyé òde òní, oríṣiríṣi ló ti ń lọ bẹ́bẹ́ lórí social media, wípé kíyàn tajà, even tí àwọn èèyàn tíyàn wá tiẹ̀ rí rí, tó ń dẹ̀ máa send owó through sínú account yàn. Irú ọ̀nà bẹ́ẹ̀ ló ti fi jẹ́ kí social media fi yàtọ̀, and mo dẹ̀ rí pé social media ó láyé òde òní ó ran oríṣiríṣi ọjà lọ́wọ́.